Ẹni tá a ní ó ṣe tó, tó lóun ò ṣe tó, tó padà wá ń ṣe tó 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 ábà. Ìmáàmù àgbà Ògbómọ̀ṣọ́ Lèmọ́mù Yunus Tálíà, tá a ní ó ṣe tó, tó lóun ò ṣe tó, tó padà wá ń ṣe tó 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 ábà. Àlẹ́ ni ta ni ó ṣe tó, tó lóun ò ṣe tó, tó padà wá ń ṣe tó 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 tó. Ẹ rí wípé ọ̀rọ̀ àgbà bí ọ̀sẹ̀ lówùrọ̀, á ṣẹ lọ́jọ́ alẹ́. Kì í sọ̀rọ̀ àgbà nìkan gan. Ọ̀rọ̀ tọ́lọ́gbọ́n bá sọ, tó ní làákàyè èèyàn bá sọ, tó lóye èèyàn bá sọ, láwọn tí ara wọn balẹ̀, tí wọn ò fi gbá kan bọ̀ kan nínú, tí wọn ò ṣe kèéta, tí wọn ò ṣàbòsí, tí wọn ò sí lẹ́yìn irọ́, tí wọn ò sí lẹ́yìn ìkà, tí wọn ò sí lẹ́yìn kílùú ó dàrú. Ẹ rí pọ́rọ̀ tí wọ́n bá sọ, bọ́pẹ́ bóyá yóò ṣẹ. Ó máa ṣẹ o, ó máa ṣẹ. Lẹ́yìn máa ń pè àwọn ẹlòmíì ní ẹlẹ́nu àṣẹ. Lóòótọ́ àwọn míì wà gẹ́gẹ́ bí agbára tí Ọlọ́run ṣe fún ìran Yorùbá, àṣẹ wà. Ó wà, ó wà, ó wà dáadáa. But àwọn kan tó wà tó jẹ́ pé wọ́n à ṣàṣẹ kankan sẹ́nu, Ọlọ́run ló fi àṣẹ yẹn sẹ́nu wọn. Tó jẹ́ wípé pẹ̀lú òye wọn, pẹ̀lú ọgbọ́n, pẹ̀lú làákàyè, pẹ̀lú ìmọ̀ tọ́lọ́run fún wọn, tí wọ́n bá wò lọ sùn, tí wọ́n wo nǹkan lọ sàá, tí wọ́n gbé sọ́tún, tí wọ́n gbé sósì, tí wọ́n gbé sókè, tí wọ́n gbé sísàlẹ̀, tí wọ́n gbé síwájú, tí wọ́n gbé sẹ́yìn, tí wọ́n pòye ẹ̀, tí wọ́n darí ẹ̀ sáàárín, wọ́n mọ̀ sọ yìí pé, "Ah, lágbájá ṣe nǹkan báyìí, tàmẹ̀dò ṣe nǹkan báyìí, ṣàkíyèsí nǹkan báyìí torí ọjọ́ iwájú." Àwọn èyí sọ Ọlọ́run o, àwọn èyí dẹ̀ wọṣẹ́, ṣùgbọ́n àwọn ń wò bí òye wípé ìṣeéṣe kó padà ṣẹlẹ̀. Ṣùgbọ́n tó bá ti múra rẹ̀ kalẹ̀, tó ti pinná rẹ̀ kalẹ̀ ńsìn, tó ti pèsè rẹ̀ kalẹ̀, àá tó ń bá a lọ wẹ́rẹ́wẹ́rẹ́, ó rí i pé gẹ́rẹ́gẹ́ gẹ́rẹ́gẹ́ ló máa bọ́ sí. Àwa dàbí ẹni pé ọ̀pọ̀lọpọ̀ á máa wò wípé ẹ́ ó ti múra gbogbo ẹ̀ kalẹ̀, gbogbo nǹkan yìí ni ló ti wà standby, ó ti wà ready made lọ́wọ́ rẹ̀, kò wá ní ju àwọn èèyàn lójú. Ṣùgbọ́n ẹni tí à bá ń pariwo fún, tí gbogbo ìlú ń pariwo, tí gbogbo èèyàn ń pariwo, tó mágídí, táwọn tó tẹ̀lé tó wá jó nírọ́ rẹpẹtẹ, tí wọ́n bá sòótọ́ ọ̀rọ̀, tó mágídí, sẹ́mọ̀ pé gbà mí ń bẹ ẹlòmíràn lágídí lóòótọ́. Ṣùgbọ́n àwọn tó bá súnmọ́ gangan, àwọn tó jẹ́jẹ́ rẹ̀, àwọn tó jẹ́ olólùfẹ́ rẹ̀, tí wọ́n jẹ́ran ara rẹ̀ tímọ́tímọ́, tí wọ́n ti súnmọ́ra wọn, tí ìbáṣepọ̀ yẹn ti di ẹbí tó ti dọ̀rẹ́ pátápátá, tí wọ́n bá lanu sọ̀rọ̀ pé, "Ah, ṣàkíyèsí nǹkan báyìí," ẹ rí i pé yóò ẹnìyàn ṣàkíyèsí rẹ̀ yìí pé, "Ah, àwọn tó nífẹ̀ẹ́ mi náà ló ń sọ̀rọ̀ yìí o." Bọ́ ibi táwọn tó nífẹ̀ẹ́ èèyàn tí wọ́n bá ti tò sẹ́yìn irọ́, tí wọ́n á tò sẹ́yìn irọ́, tẹ́pẹ́ irọ́ ló jọba lọ́kàn wọn, irọ́ ló jọba nínú ilé ayé wọn, tí wọ́n ń gbè lẹ́yìn irọ́, tí wọ́n ń torí irọ́ pa irọ́, wọ́n lè torí irọ́ fẹ́ràn àwọn torí irọ́ táwọn ń pa. Ẹ wà rí yẹn. So àti sòótọ́ wàá dìnira, torí ẹ̀rù ọmọ bá ọ̀pọ̀lọpọ̀ pé tí n bá sòótọ́ fún un, ṣé kò ní díjà? Tí mo bá sòótọ́ fún un, ṣé kò ní ya àwọn? Táwọn bá sòótọ́ fún un, ṣé ìrànlọ́wọ́ tí ń ṣe fáwọn, ṣé kò ní dínwọ́ rẹ̀ kù àbí kó fẹ́ kan dá dúró? Táwọn bá bá sòótọ́ ọ̀rọ̀, gbogbo àwọn àǹfààní oríṣiríṣi tí àwọn ń rí lára rẹ̀, ṣé kò ní pin gbogbo àwọn àǹfààní yìí? Yóò wá jẹ́ tí ó gba ọkàn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Torí ẹ má jẹ́ ká tanra wa, ẹ má jẹ́ ká tanra wa. Ẹni tí bá ń sòótọ́, ó mọ̀ pé òun ń sòótọ́. Mo fi ànábì Muhammad sallallahu alaihi wasallam, mo fi sẹ̀rí. Àwọn tó bá dẹ̀ ń parọ́ náà, ẹ má jẹ́ ká tanra wa, wọ́n mọ̀, wọ́n mọ̀. Kódà ibi táwọn àáfàá sọ dé, ibi táwọn ọlọ́pọlọ ènìyàn sọ dé, ibi táwọn pásítọ̀ sọ dé, táwọn babaláwo sọ dé, wọ́n ní bí yóò bá wà lìjánà yóò ṣiṣẹ́ dídí bẹ́ẹ̀ ni, yóò ṣe iṣẹ́ tí ó làágùn wà lìjánà ni. Bí yóò bá sì wọ náà at the same time, yóò ṣiṣẹ́ tó máa làágùn gidi ni ó fi rí sàtífíkẹ́tì náà gbà. So ìyẹn ni wípé ọ̀nà méjèèjì kò rọrùn láti wọ̀. So ẹ̀dá tó bá wá ń pa irọ́, tó ń pa irọ́, tó ń kó irọ́ jọ, tó ń hun irọ́ jọ bí apẹ̀rẹ̀, wọ́n gbọ́dọ̀ mọ̀ pé irọ́ làwọn ń hun jọ. Ṣùgbọ́n lábẹ́ àbòsí, wọ́n máa lo ọgbọ́n àgàbàgebè láti fi jẹ́ wípé òtítọ́ làwọn ń sọ. Wọ́n máa fi òtítọ́ lékè rẹ̀ fẹ́rẹ́fẹ́, wọ́n máa kó irọ́ sínú rẹ̀. Láìlọ́ọ̀nù tí wọ́n fi bò ó lórí yóò wá jó òtítọ́. Òtítọ́ làwọn èèyàn máa wò bọ̀ tẹ́ bá wá tú wò, ẹ wá rí i pé kàńdá gbogbo ẹ̀, rubbish ní gbogbo ẹ̀, condemn ní gbogbo ẹ̀. Bó ṣe wá máa rí nìyẹn.
Ìní a ṣe ń pariwo látijọ́ yìí wípé fi bíbí rẹ hàn. Tó bá jẹ́ pé lóòótọ́ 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 ọmọ bíbí òríjínà ilé Ayílára ni ẹ́, fi bíbí rẹ hàn kíákíá. Ẹ rí i pé mo ṣàdéhùn níbi fídíò tó lọ, mo ṣàdéhùn níbi fídíò tí mo ṣe láàsì wípé mo tún ń gbé àwọn kan bọ̀ wá tíra pera wọn ní ẹ̀gbọ́n tàbúrò pẹ̀lú lèmọ́mú àgbà Ògbómọ̀ṣọ́, lèmọ́mù Yunusa Taliatu, tí wọ́n láwọn lẹ́gbọ́n rẹ̀, ìkan ọkùnrin, ìkan obìnrin. Èmi ọjà yẹn o, wàláhì tàláhì, súnmọ́bí láhì làsí láìláhì láwà. Èmi ò jáyàn pé wọn kì í ṣẹ̀gbọ́n àtàbúrò. Èmi ò jáyàn pé wọn kì í ṣẹ̀jẹ̀ kan náà. Ẹ má sì mí gbọ́ o. Èmi ò fi gbá kan bọ̀ kan nú o, mi ò fi gbá kan bọ̀ kan nú. Ṣùgbọ́n tójú tèmi ń rí ní tí mò ń lérò pé ó yẹ kó ṣẹlẹ̀, ní tí mò ń lérò pé ó yẹ kó ti ṣẹlẹ̀ sẹ́yìn, ní tí mò ń lérò pé ó yẹ kó ti ṣẹlẹ̀ kó máa ṣẹlẹ̀ lọ́lọ́ báyìí, àti àwọn nǹkan tí mò ń lérò pé ó yẹ kó tún máa wá lọ́jọ́ iwájú, òun ni èmi ń try láti gbé jáde, láti pa sákìyèsí, láti fi hàn wípé gbé ẹbí rẹ jáde. Mo ti ń pariwo tipẹ́, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti ń pariwo tipẹ́. Nítorí wàá mú àwọn èèyàn ńláńlá ńláńlá tí a fi ń pariwo tí o respond sí i. Báwo ni irú èmi ṣe fẹ́ jẹ́ níwájú ẹ̀? Ìrò tẹ òkú channel tèmi gan rí, torí àwọn channel ńláńlá ńláńlá gan wọ́n ti pariwo. Àwọn àtàwọn channel kéékèèké ní àpò òun wo fíìmù ẹ̀, kò lè wo fíìmù mi rí gan bí mo ṣe ń wò, ṣùgbọ́n mi ò máa pariwo. Iṣẹ́ tọ́lọ́run rán èmi, iṣẹ́ tọ́lọ́run bẹ̀ mí lèmi ń jẹ́. Mi wá ṣe é torí kí n lè lókìkí, mi ì ṣe torí kí n lè lówó, mi ì ṣe torí kí n lè lọ́lá. Ní tèmi ń jà fún ni wípé ayé tèmi gangan mò ń jà fún, káyé mi ó túbà, kó túṣẹ, kọ́rùn mi ó wá dáa. Gbogbo bó tilẹ̀ wù káyé mi ó dáa tó, kọ́rùn mi ó dáa jù bẹ́ẹ̀ lọ. Gbogbo ẹ̀dá kẹ́dà tó bá dúró ti òtítọ́ kò ní sunkún gbẹ̀yìn ayé ẹ̀. Ìbẹ̀rẹ̀ lè le, but ìgbẹ̀yìn máa dùn ni, ó máa dàbí ewúro. La fi ń tẹnumọ́ fún un, là ń sọ fún wípé oyè lèmọ́mú àgbà tó wà yẹn kò lè rí proof. Gbogbo ìgbà tó ti wà ń bẹ̀ kò rí proof. Kò rí proof náà. Tó bá jẹ́ wípé ó rí proof ni, ah ah, sí bọ́dọ̀ lèmi náà, ságbàlagbà wá ni mí ni, ẹ̀yìn rẹ̀ ló yẹ kí n tò sí. Ṣùgbọ́n mi èyí tò sẹ́yìn rọ. Ibi tẹ́mi bá rí pé òtítọ́ bá wà, àwọn ẹni tí ń sòótọ́ yẹn ni ó dàbí ẹni pé wọ́n ó gain advantage ọ̀rọ̀ ti tèmi. Ẹgẹ́ tààrí yẹn ń sìn yìí so la fi ń pariwo. Ẹ wàá rí i pé ẹni tẹni ta ní kó ṣe tó, tó lóhùn ò ṣe tó, tó padà wá ń ṣe tó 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 tó. Àbá ẹni ta ni ó ṣe tó, tó lóhùn ò ṣe tó, tó padà wá ń ṣe tó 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 tó. Ẹni a ìmáàmù àgbà Ògbómọ̀ṣọ́ Yunusa, ta ni ó ṣe tó, tó lóhùn ò ṣe tó, tó padà wá ń ṣe tó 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 tó. Rí bẹ́ẹ̀ sìn yìí, ẹ̀pà ò bóró mọ́, ẹ̀pà ò bóró mọ́. Bẹ́ẹ̀ ni òkété ti bórù, òkété ti bórù mọ́ ẹ lọ́wọ́. Àbà òkété ti bórù mọ́ ẹ lọ́wọ́. Òkété kò dìmú bí orí, ọlọ́dìmú bí ìrù. Ìrú bó kù, òkété họ. Bó ṣe jẹ́ nìyẹn ní la ti ń sọ wípé gbogbo nǹkan ló lásìkò. Ẹ gbọ́ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ lẹ́nu mi. This is Master BCM TV, Rashidi ọmọ Olúgbọ́n. Bẹ́ẹ̀ ni àárọ̀ yìí a gbọ́ òtítọ́ ọ̀rọ̀, a gbọ́ òkodoro ọ̀rọ̀, a gbọ́ àwọn àṣírí ọ̀rọ̀ lórí channel yìí. Ẹ má tẹ̀lé mi ká lọ. Mo padà bọ̀. Ìpadàbọ̀ Àbíjà ó le kóńkó ni. Ṣe rí ẹ̀yin Ògbómọ̀ṣọ́, I challenge you all, I challenge you all, I challenge you all. Bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, Ọba Fọlábí Ọláoyè, bàbá wa HIL Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi Rúmọgẹ́gẹ́ tìrì, àwọn nìkan ni mo yọ kalẹ̀. I challenge you all. Gbogbo ẹ̀yin bàbá mi tó wà nílùú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀, gbogbo ẹ̀yin bàbá mi tó, màmá mi tó wà nílùú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀, káàkiri gbogbo àgbáyé, I challenge you all. Ògbómọ̀ṣọ́, mo ti gbé bẹ̀ rí. Fídíò tí mò ń ṣe yìí, àwọn tó ti gbé Ògbómọ̀ṣọ́ tayọ bíi 20 years, tó ti gbé Ògbómọ̀ṣọ́, tó ti gbé Ògbómọ̀ṣọ́ bíi 25 years, 30 years ló lè gbádùn fídíò tí mo fẹ́ ṣe yìí, ló lè gbádùn àwọn ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ló lè gbádùn ẹ̀ dáadáa. Àwọn tó ti gbé Ògbómọ̀ṣọ́ tipẹ́tipẹ́, ò bá ìjọba Ògbómọ̀ṣọ́, ò bá máa jọba Ògbómọ̀ṣọ́ tó ti pẹ́ ní Ògbómọ̀ṣọ́, tó jẹ́ pé pípọ̀ ju gbígbé rẹ̀ ní Ògbómọ̀ṣọ́ yẹn ló ti gbé. Kì í ṣe pé ẹni tí ó lọ lóṣù 6 tí ó dé lóṣù kan, kì í ṣe ẹni tí ó lọ lójú ọdún 8 tí ó dé lọ́dún kan. No, and tó permanent síbẹ̀ ló lè get ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Yáà Ògbómọ̀ṣọ́, ẹ lack nǹkan kan nítorí lè jẹ́ kí n yọ bàbá wa, bàbá mi HIL Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi Orúmọgẹ́gẹ́ kẹta ni pé tó jẹ́ kí n yọ wọ́n kalẹ̀ ni pé bàbá ti fọra wọn mọ́ níbẹ̀ sọ̀dí rẹ̀ tẹ́ fi fọra wọn mọ́ tí mo fi yọ wọ́n kalẹ̀. Kẹ́mọ́lẹ́ kò bá gbà tó pé bàbá jẹ́ ọba tí wọ́n jẹ́ adarí gbogbo wa, mo fi yọ wọ́n kalẹ̀, kì í sì yẹn. Ẹ rí i pé program tí bàbá gbé kalẹ̀, carnival, bàbá ń kígbe carnival, carnival o, Ògbómọ̀ṣọ́ carnival o, ó yẹ kó wáyé, Ògbómọ̀ṣọ́ carnival o, ó yẹ kó wáyé. Bàbá ń pariwo ló dẹ̀ mú kí àwọn ọmọ wọn náà máa pariwo, àwọn ọmọ ọmọ wọn ká máa pariwo wípé ẹ jẹ́ ká kún bàbá, ẹ jẹ́ ká support bàbá láti jẹ́ pé Ògbómọ̀ṣọ́ carnival kó wáyé. Gbogbo àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ throughout the world, wọ́n padà wálé, wọ́n wálé, kí wọ́n wá sílùú bàbá wọn, kí wọ́n á jọ finú konú, kí wọ́n jọ fi ikùn lúlókùn, kí wọ́n wá mú ètò Ògbómọ̀ṣọ́, kí wọ́n mú gbọ́ gbogbo oore tí wọ́n ń ṣe ní sílùú Oǹdó sílùú Oǹdó, àní kí wọ́n dá a dúró, ṣùgbọ́n kí wọ́n padà. Ní bàbá fi sọ wípé ọ̀hún táwọn ṣe ti tó, tọ́jú ẹ̀yàn ọba kó ń bẹ́nu o. Ẹ rí i pé bàbá ti realize, ó dẹ̀ ti yé bàbá nínú agenda tọ́lọ́ ní dẹ̀ ti design kalẹ̀ tó gbé bàbá lọ́wọ́ ni bàbá ń sọ jáde yẹn. Ipò ọ̀hún tá a ṣe ti tó, bóyá orúkọ ní ń rò wá, ìlú Oǹdó tá a tún ṣe ti tó kẹ̀sí pé kò dáa, torí ẹ̀yin náà rore ń bẹ̀. Bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ sí ìlú Oǹdó, kò sí tó bá dín bẹ́ẹ̀ bí yẹn bá ti rí sí, dandan ni kó tún bẹ̀ ṣe. Ṣùgbọ́n èyí tá a ṣe tó, ẹ jẹ́ ká wá tún ilẹ̀ bàbá wa ṣe. Ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀, ẹ jẹ́ ká finú konú, ẹ jẹ́ ká fikùn lukùn, ẹ jẹ́ kí ìmọ̀ wa kó ṣọ̀kan láti fi jẹ́ wípé ìlú Ògbómọ̀ṣọ́ ó gòkè àgbà. Gbogbo ọba, gbogbo èèyàn láàrin ìlú tẹ́ bá lè rí pé ń dáwọ́ lé títì pé òun fẹ́ kí títì ó dáa, òun fẹ́ kó mi tap water, omi ẹ̀rọ ìlú kó dáa, oríṣiríṣi nǹkan mèremère tó jẹ́ social amenities láàrin ìlú, òun fẹ́ kó wà ńbẹ̀ kó sì dáa. Ẹ rí wípé àníyàn irú ọba bẹ́ẹ̀ dáa. Wọn ò wá fẹnu lásán sọ o, wọ́n ti bẹ̀rẹ̀ tí bàbá ń ṣègbésẹ̀ lórí rẹ̀, tèmi náà ti rí fídíò rẹ̀. Ọlọ́run ní pín yín pa bàbá, Ọlọ́run ọba kò ní pín yín nípa èrò ọkàn yín. Ọlọ́run ọba yín mú ṣẹ bàbá. Ọlọ́run tí ẹ ti mú ṣẹ yóò wá bá yín mú dáàrin, yóò mú dídé parí, yóò ṣe ohun gbogbo tí ó túbà tí ó tùṣẹ. Ẹ rí wípé bàbá láníyàn tó dáa ní ló jẹ́ kí n yọ bàbá kalẹ̀ wípé bàbá nìkan, bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́ nìkan ni mo yọ kalẹ̀. I challenge you all, gbogbo ẹ̀yin yòókù, mo challenge yín. Àrùn kan ń bẹ fún Ògbómọ̀ṣọ́, kò sí family tí ò ní, kò sí family tí ò ní o, kódà including family bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́. Bàbá, ẹ dáríjì mí, ọmọ ọmọ yín mo jẹ́. Kò sínú ẹbí tí ò sí. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, Ògbómọ̀ṣọ́, ẹ̀ ń gbàgbé lé, ẹ̀ ń sọ lẹ́nu. Ẹni bá ti gbélú Ògbómọ̀ṣọ́ rí, á get tí mò ń sọ yìí. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, kò sí ìdílé tí ò ní. Ògbómọ̀ṣọ́, à ń sọ ilé nù. Ẹ̀yin ògùn bíbí ọmọ original ọmọ Ògbómọ̀ṣọ́, ẹ̀ ń sọ ilé nù, ẹ̀ ń gbàgbé ilé. Kí ló dé? Experience mo rí rí ní Ògbómọ̀ṣọ́ tí mo fojú rí kòrókòrò mo fẹ́ sọ. Ó ní mo fẹ́ sọ. The same thing ló tún ṣẹlẹ̀ sílẹ̀ Imam Yunus Tọ́líàtù yìí. Òun sọ pé ọmọ Ògbómọ̀ṣọ́ lòun, ọmọ Ògbómọ̀ṣọ́ ni bàbá òun, ọmọ Ògbómọ̀ṣọ́ bàbá bàbá òun, ọmọ Ògbómọ̀ṣọ́ lòun gangan ò tún gba àwọn ọmọ tí bàbá òun bí. Èmi ò sọ pé òótọ́ ni o, èmi ò sọ pé irọ́ ni, bọ̀ tó ní kókó ọ̀rọ̀ tí mo fẹ́ fàyọ láàárọ̀ yìí. Á tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀, á túṣu désàlẹ̀ kòkò, no matter who you be. Á gbọ́rọ̀ yìí yẹ̀ wò, á yẹn nàná rẹ̀, á yọ kàńdá kó nu rice, á da gbogbo ẹ̀ sínú àjọ asọ́dẹ̀lùbọ́, àwa jọ̀ èyí tó dánú rẹ̀ yóò máa bọ́ sínú ike ńláńlá nsàlẹ̀, èyí tó bá jẹ́ kàńdá yóò máa ṣẹ́kù nú àjọ, á máa dà sínú kèmí ojú ọ̀wá rí kílíálè. Ògbómọ̀ṣọ́, fẹ́ bá yín sòótọ́ ọ̀rọ̀. Gbogbo Ògbómọ̀ṣọ́ pátápátá lẹ́yìn bàbá wa nìkan tí mo yọ kalẹ̀, mo fẹ́ bá yín sòótọ́ ọ̀rọ̀. Gbogbo ìdílé pátápátá ń lo Ògbómọ̀ṣọ́. Mo ti gbé ilé mi rent ń lo Ògbómọ̀ṣọ́, mo ti gbénu family house free of charge tí àgbo lọ́wọ́ mi fún bí ọdún 2, ọdún 3. Ògbómọ̀ṣọ́ dáa, ìlú tó dáa lògbómọ̀ṣọ́. Ògbómọ̀ṣọ́ ò ní lọlẹ̀, inú Ògbómọ̀ṣọ́ ò ní jó àjò rẹ̀yìn, òkè lókè nínú Ògbómọ̀ṣọ́ máa jó lọ. Bẹ́ẹ̀ ni àlùbáríkà àlùbáríkà máa wọ ìlú Ògbómọ̀ṣọ́. Àní rógun wàhálà, àní rógun gunpowder. Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀ ní wà lórí gunpowder. Àní ríjà ẹ̀sìn, àní rí wàhálà ní Ògbómọ̀ṣọ́. Èyí Ògbómọ̀ṣọ́, ẹ kù síbẹ̀ yẹn. Òtítọ́ ọ̀rọ̀ ti délẹ̀, òtítọ́ ọ̀rọ̀ ti délẹ̀. Gẹ́gẹ́ mo ti sọ fún yín tẹ́lẹ̀ yìí, òtítọ́ ló wà fún o. Gbogbo ẹni tó bá kàn lábàá sọ. Bàbá mi Ṣọ̀ún, bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, HIN Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi Orúmọgẹ́gẹ́ kẹta, àwọn nìkan ni mo yọ kalẹ̀.
Yá, bàbá ti wẹ, wọ́n ti wẹra wọn mọ́. Wọ́n láwọn ọ̀hún táwọn ṣe ti tó káwọn wá ṣe ilé. Gbólóhùn tí bàbá fi yọra wọn kúrò ńbẹ̀ ni wọ́n sì ti ṣègbésẹ̀ rẹ̀. Sẹ́rí gbogbo ẹ̀yin tẹ́ ẹ kù pátápátá, I challenge you all, ẹ gbàgbé ilé. Kò sẹ́ni tí ò ní family tí ò wálé mọ́ l'Ógbómọ̀ṣọ́. Kí ló dé? Ìlú yìí ọ̀dà, ìlú yìí ọ̀dà, wọ́n ń ṣe wá, wọ́n ń sẹ́yìn, ìfẹ́ máa sọ tí tẹ́tẹ́ máa ń fẹnu sọ. Àbúrò ní Ògbómọ̀ṣọ́, yẹ̀yẹ́ ò ní Ògbómọ̀ṣọ́, Ògbómọ̀ṣọ́ ò ní rẹ́yìn, Ògbómọ̀ṣọ́ ò ní tìlú tó fi pàtàn burúkú, àmì àṣẹ. Wọ́n rí báyìí, wọ́n rí báyìí, wọ́n rí wá, wọ́n rẹ́yìn, àwọn báyìí ló wà ń bẹ̀, àwọn tọ̀hún ló wà ń bẹ̀. Ẹ jẹ́ ká gbé yẹtì. Ìlú tẹ̀ ń gbé gangan, bó lórí yá, ìlú tẹ̀ ń gbé gangan, báwo lórí? Kó tó di pé màá sọ ìtọ́jú mi rírí nílùú Ògbómọ̀ṣọ́, ìgbà yẹn mo wà nínú Sábó, gáràjì Sábó gangan ni mo ń gbé ńgbà yẹn. Bẹ́ẹ̀ ni hòtẹ́ẹ̀lì kan wà, tẹ́ bá ti wọlé gáràjì, tẹ́ bá ń bọ̀ láti side general yẹn, tẹ́ géètì alákọ̀ọ́ tẹ́ kọ̀ọ̀kan, tẹ́ bá ti bá bẹ̀ wọlé, tẹ́ bá ti wọlé sínú gáràjì lọ́wọ́ ọ̀tún, láì tí rìn jìnnà, ẹ̀ tún rí ọ̀nà kan tọ́yàwó ọbẹ̀. Hòtẹ́ẹ̀lì kan wà ń bẹ̀ ńgbà yẹn, mi ní sorúkọ hòtẹ́ẹ̀lì yẹn. Inú hòtẹ́ẹ̀lì yẹn gangan ni mò ń gbé nígbà yẹn. Ó mú mi rí tí ń lọ. Ẹni ó bá fẹ́ rí tí ń lọ l'Ógbómọ̀ṣọ́ pátápátá, kó lọ gbénu Sábó. Inú Sábó ni kó lọ gbé, lọ gbé Sábó, gbé Sábó lọ́dún 2, ọdún 3, around Kára, Sábó, Starlight, mọ́ Òkè Àdó Akíntọ́lá, mọ́ ìrántí orúkọ tó tún wà lẹ́yìn Sábó yìí mọ́ mi, orúkọ àdúgbò tó tún wà ń bẹ̀ mọ́ around ibẹ̀ yẹn, wọ́n lọ gbé bẹ̀ fọdún kan. Kò sí tí ń lọ l'Ógbómọ̀ṣọ́ pátápátá tó ní gbọ́, kò sí tí ń lọ l'Ógbómọ̀ṣọ́ pátápátá tó ní mọ̀. Kì í ṣe pọ́ mọ̀ tán wa tán tọ́sí wa káàkiri, wọ́n mọ̀ sọ nítorí pé àwọn tí ń gbé bẹ̀ nù gbòòrò ni wọ́n ti ń wá. Inú ìgboro lọ́pọ̀lọpọ̀ wọ́n ti ń wá. Díàfọ̀ tí ń ṣẹlẹ̀ ń gbòòrò, wọ́n mọ̀ sọ nù gáràjì. So tí ń ṣẹlẹ̀ nínú gáràjì làwọn ará àgbòrò ọmọ garùn wò, ni wọ́n mọ̀ bí àwọn èèyàn pé, dákun, kí ló ṣẹlẹ̀ ń Sábó, kí ló ṣẹlẹ̀ ń Sábó? Bọ̀ tí ń ṣẹlẹ̀ nínú Sábó gangan, tí ń ṣẹlẹ̀ ń gbòòrò gangan, àwọn ará Sábó lọ́mọ gbogbo ẹ̀. Yáà, ibẹ̀ mo ti rí àṣírí ọ̀pọ̀lọpọ̀ ní tí ń lọ nílùú Ògbómọ̀ṣọ́. Ògbómọ̀ṣọ́ jẹ́ ìlú tó dáa, ó jẹ́ ìlú alálùbáríkà, ó jẹ́ ìlú alálùbáríkà, ìlú tó kó àlejò mọ́ra gidi. Yáà, ìlú tó kó àlejò mọ́ra tí wọn ò kọyán àlejò kéré. Bí dédé bí wọ́n ṣe kọyán ara wọn ni wọ́n kọyán tàlejò, bí wọ́n ṣe nífẹ̀ẹ́ ara wọn sí ni wọ́n nífẹ̀ẹ́ àwọn àlejò tí ń gbé bẹ́ẹ̀. Ìlú tí mo ti gbé ni, ìlú tí mo ti gbé ni. Tí n bá ní ṣe mistake, ọ̀nà bíi mẹ́rin ni mo gbé l'Ógbómọ̀ṣọ́, ọ̀nà bíi mẹ́rin tí wọ́n dẹ̀ mọ̀ mí lámọ̀dájú ń bẹ̀ dáadáa tí mo popular. So ohun tí mo fẹ́ sọ yìí, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ lórí, tó bá lè mọ́mọ́ àgbà Yunusa Taliatu wí, ó fail lọ́rùn, ó fail, ó fail, ó fail, ó fail. Ìdí tó fi fail ń sọ fún yín. Ṣé ẹ rí ìrírí tí mo rí? Ah, kí n tó máa lọ, dákun má bínú tó lọ náà bá. Mo kí bàbá mi Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, bàbá mi Ọba Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi Orúmọgẹ́gẹ́ kẹta. Mo kí yín, kádé ọpẹ́ lórí, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, káwọn ẹ̀sìn ọba kan jẹ́ kó pẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn fún bàbá wa, ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà fún bàbá wa. Bẹ́ẹ̀ ni àṣẹ apẹ́ lẹ́nu lọ́kànrin kése. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní dàrú, ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́. Ẹyẹ á máa ké bí ẹyẹ, eku á máa ké bí eku, bẹ́ẹ̀ ni àwọn èèyàn á máa fọhùn bí èèyàn. Ohun gbogbo á máa lọ déédéé. A ní rógun nílùú Ògbómọ̀ṣọ́, a ò ní rí ìjà ẹ̀sìn, a ní rákatakítí, a ní rí wàhálà o. Ògbómọ̀ṣọ́ ò ní dàrú, Ògbómọ̀ṣọ́ ò ní pín yẹ́lẹyẹ̀lẹ. Bá a ṣe wà yìí náà láwà, ire ló máa jẹ́ insha Allah. Ọlọ́run bá túbọ̀ jẹ́ kí àlàáfíà kó tún jọba sí, kó tún jọba ju bó ṣe wà yìí lọ nílùú Ògbómọ̀ṣọ́. Òtítọ́ ló máa lékè. Bàbá, mo yìn yín, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún yín, torí wípé kí ni, alọ́ba gidi nílùú Ògbómọ̀ṣọ́. Ẹ̀rí gbogbo àánú máa ń sọ, ẹ má jẹ́ ká pẹ́ lẹ́nu yẹn. Alọ́ba gidi, Ọlọ́run ti gbàdúrà wa, Ọlọ́run ti gbàdúrà wa, alihamudulilayi. Bó làwọn Christian máa wí hallelujah, bó làwọn oníṣẹ̀ṣe máa ń wí eriwo yà. Mẹ́tẹ̀ẹ̀ta la ti sọ yẹn. Ẹ dákun, bá wa correct, ẹ dáríjì mi. Bí mo bá sì gbé gbági náà, ọmọ yín, ọmọ yín mo jẹ́, ẹ dáríjì mi, kó lè dá ní gbogbo wa ń sọ. Ṣé ẹ rí Ògbómọ̀ṣọ́? Ìrírí tí mo rí nígbà tí mo fi ń gbé inú Sábó, ó jẹ́ nígbà December.
Ṣe mọ̀ pé tọdún December bá súnmọ́, tó yé December nígbà yẹn mò ń sọ o, nígbà yẹn mò ń sọ, ó ti ń lọ bí ọdún 15, 20 ọdún tó ní 25 years sísìn báyìí, ó ti ń lọ bí 20 years, around 20 years sẹ́yìn. Tí December bá súnmọ́, ọdún kékeré, ọdún ńlá bá súnmọ́, tí bá ti ń di on the 18 of December, 19 December, 20 December, Ògbómọ̀ṣọ́ ti máa kún. Yá oríṣiríṣi àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ tí wọ́n ń gbé oríṣiríṣi ìlú káàkiri, wọ́n ti máa wọ̀lú wá. Ògbómọ̀ṣọ́ ti máa yàtọ̀, àwọn àlejò ti máa wọ̀lú, wọ́n máa wọ̀lú, wọ́n máa wọ̀lú, wọ́n máa wọ̀lú. Yá ẹ wàá rí i pé èrò ètò káràkátà á yàtọ̀, ètò tráfíkì ojú ọ̀nà gan á yàtọ̀, ọkọ̀ pọ̀ lójú ọ̀nà, màṣíìn á pọ̀ lójú ọ̀nà, oríṣiríṣi ni àwọn èèyàn tí ń fẹsẹ̀ rìn ọ̀pọ̀, ìdùnnú ọ̀wọ̀lú. Bẹ́ẹ̀ ni òǹkálukú ọmọ tí àti agboolé kan bọ́ ságboolé kejì láti lọ kíra wọn, láti lọ béèrè àwọn èèyàn ara wọn pé ìgbà wo lágbájá òde o, ìgbà wo tàmẹ̀dó òde o, ìgbà wo lẹ́ ń lọ o, torí ẹ̀yin ará òkè ọyẹ, ẹ̀yin ará ìlú òyìnbó, ẹ̀yin dágbére, wọn mọ̀ fi sáwàdà láàrin ara wọn. Mo sọ pé Ògbómọ̀ṣọ́ dáa, wọ́n fẹ́ràn ara wọn, wọ́n fẹ́ràn ara wọn gidi o. Ògbómọ̀ṣọ́ fẹ́ràn ara wọn, bẹ́ẹ̀ náà ni ó dẹ̀ máa rí lọ. Kàtàkàtà tó fẹ́ wọ̀, Ọlọ́run bá wa ṣètò àárín yẹn, òtítọ́ ọ̀rọ̀ òdodo Ọlọ́run ó fi lékè. Ibi tí mo máa ń bọ̀rọ̀ lọ, ìrírí kan wá, nǹkan kan ṣẹlẹ̀. Obìnrin kan ó wá láti Kaduna, Kaduna, ilẹ̀ Haúsá, ó wá láti Kaduna nígbà tí nǹkan bíi December 23, around 22, 23 ń lọ wá. So ó lóun pẹ̀lú ọkọ òun làwọn jọ ń bọ̀ wálé ọdún. Obìnrin yìí fa ọmọ méjì dání, àwọn méjì tí ń rìn. Ó fa ọmọ méjì dání, àwọn méjèèjì àwọn kéèké ni wọ́n, wọ́n ga síra wọn bíi stẹ́ẹ̀pù. Òun lòun bí àwọn méjèèjì. Ó lóun pẹ̀lú ọkọ òun àwọn ń bọ̀ láti Kaduna, pé Kaduna làwọn ń gbé. Ó wá dákọ̀ bí tí wọ́n ń gbé ní Kaduna, kí tó ṣe Kaduna gangan, bẹ́ẹ̀ ni pé oko Kaduna ni wọ́n ń gbé. Tó jẹ́ wípé àwọn tó mọ bẹ̀ nínú gáràjì wọ́n sọ pé àwọn ọmọ bíi báyìí, àwọn ọmọ bíi báyìí. Ọ̀rọ̀ tí mo sọ yìí ti pẹ́. Sọ ẹ má jẹ́ kí wọ́n á tàn yín. Obìnrin yẹn ń wá rìn rẹ́gbẹ̀rẹ́gbẹ́ rágbàràgbà káàkiri pẹ̀lú àwọn ọmọ méjì. Kí ló dé? Ó ń sunkún. Dẹ́yìn Yorùbá rẹ̀ kò dán. Gbogbo tí ó bá sọ, tó bá kọ́ fẹ́ bẹ̀rẹ̀ mọ́ní mọ́ní, ẹ̀ tó bá ti gbé Ògbómọ̀ṣọ́ rí, àwọn tó bá ti pẹ́ nílẹ̀ Haúsá tí wọ́n jí wọn wálé, gbogbo tí wọ́n bá kọ́ bẹ̀rẹ̀ Yorùbá, mọ́ní mo fẹ́ jẹun, mọ́ní kí lorúkọ yẹn, mọ́ní mọ́ní wọ́n máa fi bẹ̀rẹ̀. Kẹ́lí mọ̀ pé mo gbé Ògbómọ̀ṣọ́ dáadáa, mo dẹ̀ mọ̀ díẹ̀ nípa Ògbómọ̀ṣọ́. So kí ló ń ṣẹlẹ̀ gangan? Arábìnrin ló ń sunkún, gbogbo èèyàn ń bá a kẹ́dùn pé kí ló ṣẹlẹ̀, ló ń jára pàtì. Ó lóun pẹ̀lú ọkọ òun làwọn jọ ń bọ̀ wálé láti Kaduna. Wọ́n láwọn jọ wọ, ọ dárúkọ ìlú yẹn káwọn tó dÓgbómọ̀ṣọ́, káwọn tó dÓgbómọ̀ṣọ́ dárúkọ ìlú yẹn báwọn wà nù mọ́tò. Ó wá kọ àdírẹ́sì fóun pélé lágbájá ní kó lọ bẹ̀ lé àwọn, pé òun fẹ́ ya ọ̀dọ̀ ọ̀rẹ́ òun kan, òun ò fẹ́ káwọn rọra àwọn lọ, káwọn ọmọ ìṣó ńlé kó wọn wá bá wọn. Tí mò ń wíyè sáwàdà o. Kódà ó ṣẹlẹ̀ tẹ́ẹ̀mejì sẹ́ẹ̀mẹ́ta kí n tó kúrò lÓgbómọ̀ṣọ́. Òun dé Ògbómọ̀ṣọ́, ọmọ tó dẹ̀ bí ọmọ méjèèjì ọjọ́ kọkalẹ̀ ni rẹpẹtẹ, gẹ́gẹ́ bí màmá wa yìí ṣe sọ. Kì í ṣe pé nìyí náà dàgbà o, kò dàgbà púpọ̀ o. Nígbà yẹn kò gbọ́dọ̀ ju bí around 30 years lọ, 30 years lóbìnrin, around 30 years. So màmá yìí ó ní àwọn ọmọ yìí, tẹ́ bá ti rọ́kọ òun, kò nídìí kẹ́ ẹ jáyàn. Wọ́n jọ ọkọ àwọn méjèèjì. Òun dÒgbómọ̀ṣọ́ gbà mọ́tò sọ̀ ọ́. Ó béèrè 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 béèrè, ó ń wá àdírẹ́sì ilé. Wọ́n ní a bá gẹ́ẹ̀tì ilé yẹn. Ìgbó débi ilé, wọ́n wò pé láyé ó níyàwó lágbájá lágbájá lòun. Ó júwe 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 júwe, àwọn láwọn ọ̀dà lágbájá mọ̀. Òun ń kọ́ ọ láwọn jọ ń bọ̀ ni, ṣùgbọ́n ó ti dúró lójú ọ̀nà.
Ó lóun fẹ́ kí ọ̀rẹ́ òun kan. Àwọn náà ti retí rẹ̀, retí rẹ̀, retí rẹ̀, àwọn ò rí. Ṣùgbọ́n kí mo sáfẹ́ fàyọ, wọ́n wá ní kó máa pe àwọn àgbàlagbà lé, àwọn àgbàlagbà lé. Ìgbà wọn sá padà wò ó, wọ́n wá rí wípé ẹnì yìí jọ ẹnìkan tọ́jọ́ mọ àwọn ìgbẹ́ni táwọn ń wí yìí. Wọ́n ní kóbìnrin ọbọ̀ ẹgbẹ́ kan náà, wọ́n gbóbìnrin sẹ́gbẹ̀ẹ́ yẹn. Story tí èmi gbọ́ nínú sábóńgbà yẹn tí wọ́n á sọ fáwọn ń bẹ̀. Pẹ́ni táwọn wí yìí ti kú, ó ti kú tipẹ́, ó ti kú tí gbogbo ilé ti fẹ́ gbàgbé ẹ̀ gan. Ṣùgbọ́n àwọn ọmọ táwọn ń wò yìí lóòótọ́ ọjọ́ níwọ̀n bá tí yẹn fi jọyàn, àwọn ọmọ méjèèjì jọ, kò wá pẹ́ ẹni tí ó gba ọmọ kalẹ̀. Tá a bá sì wọlé ayé yìí, ẹlòmíì gan tẹ́ẹ̀jọ wá nú ẹbí, tẹ́ẹ̀jọ wá ń bì kankan, ìyẹn jọrí èèyàn. Ẹ ò gba Mohbad kú, abátúrí bọ́ ẹ̀kan ní Benin tó náà ń ṣe átìsì, Mohbad lẹ́rò, Mohbad lẹ́pẹ̀, ọjọ́ Mohbad débi pé Facebook gbé, YouTube gbé gbà yẹn. Ẹ rò pé Mohbad gangan níbi tí ẹ jọra wọn dé, ó ti ní gíga bí Mohbad ṣe rí gẹ́lẹ́, ọwọ́ ọrùn tí Mohbad máa ń ṣe sórí yẹn lòun ò ṣe, wọ́n jọra wọn kọjá bẹ́ẹ̀. So jíjọ ń gbà mí, èèyàn lè jọra èèyàn. Táwa ló lè gba irú ọmọ bẹ́ẹ̀ àwọn kalẹ̀ àti irú obìnrin bá àwọn kalẹ̀, tọ́dẹ̀ jẹ́ pé ẹni tí wọ́n ń sọ̀rọ̀ rẹ̀ yìí, àwọn ló ti kú nulẹ̀. Ọjẹ́ ìrírí tí mo rí nílùú Ògbómọ̀ṣọ́, kì í wá sẹ́yọ̀ kan ni, ó tó méjì, ó tó mẹ́ta tí mo rí kí n tó kúrò. Kí dẹ̀ ló ń fà á? Then àwọn míì náà ti kúrò nílé tẹ́ pé àwọn bàbá wọn tó bí wọn ò wálé rárá lágbà táwọn ti délé Haúsá. Àwọn bàbá mi ń wálé tí wọ́n ń bọ̀ ní tí ń ṣẹlẹ̀ ní Ògbómọ̀ṣọ́, mo sọ fún yín o, mi àwọn ọmọ bòyí ti kọ́ lọ́n jẹ́ kó káńsù gan ni, lọ́n jẹ́ kó káńsù. Àwọn míì ń bàbá àti ìyá ń wálé, wọ́n ń bọ̀, wọ́n ń wálé, wọn ò kọ́ àwọn ọmọ wálé rárá. Ẹlòmíì bímọ márùn-ún, ẹlòmíì bímọ mẹ́ta, ẹlòmíì bímọ mẹ́fà tí ò kó wọn wálé rárá. Then ẹlòmíì wá níyàwó sọ̀hún, ó ń bímọ jọ sọ̀hún, ó nìkan sọ ẹni ń wálé lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ẹ̀kan láàrin ọdún 5, ìyẹn ọkọ ń wálé. Ìyàwó ọmọ ìlú ọkọ rẹ̀ kò jẹ́ kí àwọn ọmọ kankan wọ́n mọ̀ ìlú ọkọ rẹ̀. Ìṣeéṣe gan bí wọ́n ń gbé yẹn gangan, ọmọ rìn súnmọ́ àwọn ọmọ Ògbómọ̀ṣọ́. Ọjà tó tún ṣẹlẹ̀ dẹ̀yìn tó tún mú mi sọ̀rọ̀ yìí jáde ni pé Ọlọ́run tó fún mi lórí ọ̀fẹ́ láti gbé Kaduna rí gbà kékeré, Tudun Wọ̀dà, Kaduna láìmẹ̀tura rí. Mo ti gbé Kaduna rí gbà mo wà kékeré. Mo tẹ̀lé ọ̀rẹ́ mi kan lọ bẹ̀. Ọ̀rẹ́ mi yẹn, Táyé Kẹ́hìndé ni wọ́n. Táyé obìnrin, Kẹ́hìndé ọkùnrin. Ọkùnrin yẹn lọ̀rẹ́ tèmi. Ṣùgbọ́n àwọn láwọn ń lọ Kaduna, èmi náà fẹ́ mọ Kaduna. Èyàn sì á jókòó sójú kan. Mo tẹ̀lé ọlùdé tọ́ta tá a máa ń gbọ́ ọlùdé olóṣù 2.5 yẹn. Ìjọ wọn fún wa lórí gbàrà báyìí làgò tírèènì létí ńlọrin, ó di Kaduna. Adé Kaduna, kí Kaduna tó bá mi lára mú tọ́sẹ̀ kan tí mò ń gbàgbẹ́ gburu, ẹja gbẹ ẹja gbé yìí ṣiṣẹ́ gbẹ. Kaduna padà bá mi lára mu gbàtọ́sẹ̀ 2 ń pé lọ, omi bẹ̀ bá mi lára mu. Kí mo fẹ́ fàyọ ni wípé ọ̀rẹ́ mi tèmi bá lọ yìí, ọmọ Ìlọrin làwọn méjèèjì. Táyé Kẹ́hìndé, ọmọ Ìlọrin ni wọ́n, ọmọ bíbí ìlú Ìlọrin ni wọ́n. Bàbá wọn Kaduna ni bàbá yìí ń gbé láti kékeré. Kaduna bàbá ń gbé. So bàbá yìí ò kí ń wálé. Ìyàwó wọn tó jẹ́ màmá ìbejì ọmọ ọ̀rẹ́ tèmi làwọn ń wálé náà ń padà, wọ́n ń ta awọ màlúù, awọ gbígbẹ tí wọ́n bá ti sọ tí wọ́n ti yán, àwọn ń kó wá sí Ìlọrin wá tà, wọ́n fi tírélà lódò ẹ̀ wá, wọ́n ń tà, wọ́n tún padà. Kìmísàfẹ́ fàyọ ọ̀rẹ́ Táyé, ọ̀rẹ́ Kẹ́hìndé tèmi bá lọ yìí, ó wá ní àwọn ọ̀rẹ́ ní Kaduna tẹ́jọjọ́ ọmọ sùkúl, tẹ́jọ jẹ́ ọ̀rẹ́, àwọn ọmọ Ọ̀fà gbogbo wọn pátápátá. Àwọn ọmọ Ọ̀fà yìí, ara àwọn ọ̀rẹ́ tiwọn làwọn ọmọ Ògbómọ̀ṣọ́ wá wà. So nípasẹ̀ yẹn wọ́n á fi lọ́yà àwọn ọmọ ọ̀rẹ́ tó jẹ́ Ògbómọ̀ṣọ́ ní Kaduna. So ìrìn gbogbo wa wọ̀. So àwọn ọmọ Ọ̀fà yẹn ń ló kọ̀nẹ́ẹ̀tì wa máwọn ọmọ Ògbómọ̀ṣọ́ táwọn jọjọ́ rẹ̀. Ọmọ Ìlọrin ni èmi àti Kẹ́hìndé àti Táyé. Then àwọn tó àwọn bá sọ̀rọ̀ ẹ lọ́wọ́, àwọn ọmọ Ọ̀fà ni wọ́n, Sàráfà gbogbo wọn. Then Sàráfà yìí lọ, àwọn Sàráfà táwọn ọ̀rẹ́ rẹ̀ yẹn ńlọ́jà àwọn ọ̀rẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́, gbogbo wa di ọ̀rẹ́ papọ̀.
Kí n máa fẹ́ fàyọ ni wípé tá a bá wá ń lọ nígboro gbàmí, tá a bá fẹsẹ̀ rìn, tá a bá gbé Vespa jáde, tá a gbé 504 ti Sàráfà jáde, tó mẹkáníìkì Sàráfà, bàbá olówó Haúsá kan bòun mọ́tò, òun náà ń lo mọ́tò lọ́wọ́, mọ́tò 504 tuntun ni wọ́n bòun, ìmọ̀ bá wọn tún mọ́tò sí ni. Mọ́tò yẹn àwọn òòlù mẹ́mẹ́sì ni wọ́n gbégbé lọ nìyẹn. Sàráfà ló ń kà. Kí mo sábẹ́ fàyọ ni wípé àwọn tó wá jẹ́ Ògbómọ̀ṣọ́, tá a bá ń lọ ńgbà míì, tá a bá fẹ́ pàdé wọn, wọ́n mọ pretend pé bígbà téèyàn ṣe Yorùbá rárá. So àwọn kan wà tí wọ́n fẹ́ kí wọn ò bá Yorùbá rìn bẹ́ẹ̀, tẹ́jọ́ mọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́. Àwọn kan wà tí wọ́n fẹ́ kí wọ́n mọ àwọn mọ Yorùbá rárá, tí wọ́n dárun gbà sí èrìmọ̀ èrìmọ̀, jàlámíà ní all the time, tẹ̀sùbá lọ́wọ́ ní all the time, débi pé tẹ́ ẹ bá rí wọn, gbogbo shape ara wọn, wọ́n gbọ́ Haúsá, bá Haúsá ṣe ń sọ Haúsá gẹ́lẹ́. Tí wọ́n bá ń sọ Haúsá, ẹ̀ lè mọ̀ pé wọn kì í sọ Haúsá rárá, tí wọ́n ń gbéra wọn pamọ́ gẹ́gẹ́ bí ọmọ Ògbómọ̀ṣọ́. Wọn ò fẹ́ káwọn èèyàn mọ̀. Nígbà yẹn wá ní ogun ẹ̀sìn ń ṣẹlẹ̀ níbẹ̀, bóyá dí yẹn wá lọ́fà, torí pé a kàn gbọ́ wùrù pé wọ́n ti tún ń pa àwọn Yorùbá, wọ́n tún ń pa àwọn Yorùbá, ìjà tún ti ṣẹlẹ̀ o, ń ṣẹlẹ̀ léra wọn gbà yẹn. Bóyá dí yẹn lọ́wọ́ á fà á, bóyá òun kọ́, èmi ò lè clear àárín yẹn. Kọ́dẹ̀ má jẹ́ ká tanra wa, ẹ̀sìn Islam tá a là ń ṣe yìí, ẹ̀sìn Islam tá a là ń ṣe àwa mùsùlùmí, ẹni ó bá ti gbélé Haúsá rí dáadáa, tó gbélé Haúsá tó pẹ́, tàbí tó lọ gbélé Haúsá bí oṣù 2, oṣù 3, oṣù 5, tọ́lọ́run ní kó bá wàhálà àwọn Haúsá pàdé. Tẹni tó bá mọ̀ wọ́n dáadáa tẹ́lẹ̀, tá a mọ̀ wọ́n dáadáa bí ẹni mowó, kó tó di pé gbẹ́sìn dé, àní gbẹ̀sìn Islam lọ́wọ́ wọn. Ọ̀nà tí wọ́n ń gbà ṣe ẹ̀sìn Islam ń bẹ̀ yẹn dú ọ̀dà ẹ̀ ní o, tikútikú wọn fi ń ṣe o. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, Ọlọ́run òjò wọn pa mí ní Kaduna. Sàráfà tí mò ń sọ, tí mo pe mẹkáníìkì ọmọ Ọ̀fà yìí, ọ̀rẹ́ Kẹ́hìndé tọ́jọ́ rẹ̀ ti tèmi, ó ní 504 tí ń lò ń kà, ó dẹ̀ ní Vespa tuntun kan náà. So Sàráfà ọmọ Vespa gùn dáadáa, èmi ò sì mọ̀, mọ́tò lọ́mọ wà dáadáa. Ó gun Vespa wá sọ́dọ̀ tiwa, wá sílé tàwọn Kẹ́hìndé. Èmi ní màá bá a ṣeré jáde, èmi máa Vespa gùn díẹ̀díẹ̀, àti mo tún máa gùn jù lọ. Ló bá lóun ó gbé mi, ló bá gbé mi. Mo ní kó máa mú mi mọ àdúgbò káàkiri, ló bá di ya tín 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 tín. Ẹ má jẹ́ ká tanra wa, adé àdúgbò ká ti jìnnà sádùúgbò tá a wà. Àwọn àgùntàn rọ́jà náà, ó di gbàá lákọlù àgùntàn kan, àtàgùntàn àtàwọn àtàgùn Vespa, ó di yakata, gbogbo wa ilẹ̀ ẹlẹ̀. Ẹ rò páwọn Haúsá ti múra wa kalẹ̀ ni. Mo fi àná Muhammad sallallahu alayhi wa sallam mo fi sẹ̀rí. Ẹ rò pé wọ́n ti múra kalẹ̀ pé ká kọlu àgùntàn ni. Ẹ rò pé wọ́n ti tọ́jú ìrìn nǹkan ìjà pamọ́ ni. Ha! Òun kùmọ̀ mú kùmọ̀, aláàké máa ké, aládàá má má dá. Ní tí mò ń wí yìí, truly speaking ni o, kò ń ṣàwàdà o. So Sàráfà dẹ̀ ní òun gbọ́ Haúsá gidi. Gbòun ti gbọ́ ìjọ náà, mọ̀kọ́ gbọ́ bèrèbè ni, bèrèbè ni, mi ì gbọ́ láwùsá rí kí n tó travel lọ Kaduna. Ní Sàráfà ń sọ fún mi Yorùbá pé tètè machine, tètè machine, tètè machine. Ọlọ́run ni ó wá jẹ́ kí machine ó paná. Sàráfà ń gun machine padà báyìí, tóun họ báyìí, ń lé machine ni. Sàráfà ń pé gan gan gan, kò lè dúró. Ọlọ́run ní kí n padà rí machine yẹn gan. Wọ́n tẹ̀lé wa lẹ́yìn ni, wọ́n ń tẹ̀lé wa lẹ́yìn. Tèmi ń wẹ̀yìn, wọ́n sọ fún Sàráfà, mọ́ wẹ̀yìn, mọ́ wẹ̀yìn, káwọn bá ṣubú o, mọ́ wẹ̀yìn, mọ́ wẹ̀yìn o. Wọ́n bí ẹsẹ̀ ń gbé wa sáré lọ, èmi ń wẹ̀yìn pé Sàráfà máa fúnná mọ́, wọ́n fúnná mọ́, wọ́n ti fẹ́ kàn wá, tí wọ́n ń lé wa gidi, tí wọ́n tó ń sọ Haúsá sáà tó àwọn wájú pọ̀ dá wa dúró. Ó dé sèjì kan, ọwọ́ wọn fẹ́ bà wá. Ọlọ́run sá padà kó wa yọ àwọn méjèèjì. Gbàtà kú mẹ́tàn, Sàráfà sí mọ̀nà ọwọ́ káàkiri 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 ká tó padà wá sí ọ̀nà ilé oníkan wọn bá tírèsì wa wá. Àtijọ́ náà ni ti gun machine ní Kaduna mọ́. Àtijọ́ yẹn èmi ò ti gun machine Kaduna. Mọ́tò gẹ́gẹ́ kẹ̀dẹ̀ tó bá tún gbé mọ́tò wá, a máa pariwo nínú mọ́tò ní pé kọjọ́ nítorí Ọlọ́run bá o, pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Téèyàn bá kọlu ẹran ń bẹ̀ yẹn, tó bá igbá àgùntàn, tí wọ́n bá igbá mú a, bí wọ́n bá pa ẹ̀mí ọ̀fẹ́ bọ́ lọ́rùn ẹ̀. Kì í ṣe pé à ń parọ́ mọ́ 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 yàn, kì í ṣe pé à ń parọ́ mọ́ yàn o. Kí n máa fẹ́ fàyọ pẹ̀lú ọ̀rọ̀ tí mò ń sọ lọ. A rí àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ níbẹ̀. Nígbà yẹn mi wà bí ọmọ 18 years, Kẹ́hìndé wà bí 19 years, wọn àti Kẹ́hìndé wọn àti táyé rẹ̀. Sàráfà wà bí bóyá bí 21. Agbáyé bí ọdún wa sàṣì wà ń gbà yẹn nìyẹn. Bóyá ọdún wa sì tẹ̀léra wọn ní táìmù tá à ń sọ yẹn nìyẹn. Wọ́n ń fa àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ hàn mí bẹ́ẹ̀ Tí wọ́n ní wọn ò délùú Ògbómọ̀ṣọ́ rí. Nígbà yẹn, àwọn boys yẹn àjọ jẹ́gbẹ́, àwọn girls yẹn àjọ jẹ́gbẹ́. Lẹ́tí ìbá jẹ́ pé ẹni tó bá mọ̀ wọ́n dáadáa, ẹ̀ lè kà wọ́n kùnà Yorùbá. Wọ́n ti di Haúsá múra ìsọ̀rọ̀ sí ìṣesí wọn lọ́hùn. Wọn ò jọmọ Ògbómọ̀ṣọ́ mọ́, wọn ò dẹ̀ kọlà, wọn ò jọ Ògbómọ̀ṣọ́ rárá. Débi wípé ẹlòmíì ti tó 21 years, ẹlòmíì tó 25, ẹlòmíì tó 30, ẹlòmíì tó 35, 40 years tẹ́lẹ̀ àwọn ọ̀tẹ̀ Ògbómọ̀ṣọ́ rí rárá. Tẹ́lẹ̀ lọ́mọ Ògbómọ̀ṣọ́ bàbá wọn. Ẹ wo àárín yẹn. Ṣùgbọ́n tẹ́mi wá fẹ́ fàyọ, ẹ jẹ́ ká padà sórí ọ̀rọ̀ Lèmọ́mù àgbà, Lèmọ́mù Yunus Taliat. Kókó tí mo fẹ́ fàyọ gangan ni wípé tí mi bá rìn bí mo ṣe rìn yìí, àwọn onílàákàyè ọlọ́gbọ́n wọn ní gbọ́rọ̀ yé. Mo fi máa ń sọ pọ́rọ̀ mi, fíìmù tí mò ń ṣe jáde, ọlọ́gbọ́n ló lè yé o, àwọn ọlọ́gbọ́n ló lè yé, àwọn onímọ̀ ló lè mọ̀, àwọn olóye lóye kò lè yá wọn òmùgọ̀ èèyàn, kò lè yá wọn òmùgọ̀ èèyàn láéláé. Láìpẹ́ yìí, láìpẹ́ yìí, Lèmọ́mù àgbà Yunus Taliat, àwọn méjì kan tún jáde, ọkùnrin kan, obìnrin kan, tẹ̀wọ́n tẹ́wọ́n láwọn lẹ̀gbọ́n Lèmọ́mù àgbà Yunus Taliat, pọ́mọ yọmọ bàbá làwọn. Èmi ò jáyan rẹ̀, mi ò jáyan rẹ̀ rárá, mi ò jáyan rẹ̀ bí tí wù kọ́ mọ. Èmi ò jáyan rárá, èmi ò jáyan o, mi ò jáyan. Ṣùgbọ́n mo fẹ́ ká gbé àwọn nǹkan kan yẹ̀ wò. Yáà, ó ní bàbá àwọn ọmọlé Ayílára ni l'Ógbómọ̀ṣọ́, olórí jìnnà ni. Ntí bàbá fi jọmọlé Ayílára, bàbá bàbá rẹ̀ náà ọmọlé Ayílára náà ni ó fẹ́ jẹ́. Then ká pé bàbá rẹ̀ ò gbélé ìṣeéṣe bẹ́ẹ̀. Mo mọ ìrìn àjò àwọn Ògbómọ̀ṣọ́ dáadáa. Ẹlòmíì dìde ẹgbẹ́ mi báyìí ní bẹ́ẹ̀ ń Kaduna sí bẹ́ẹ̀ ń Kánò tí ò wálé rí. Ẹ̀tẹ́rẹ́sì tí mo sọ ẹ l'Ógbómọ̀ṣọ́, ó fẹ́ lójú ìdílé tí ò fẹ́ ní tí wọn ò wálé rárá, tí wọn ò wálé rí. Àwọn mọ̀mọ́ wọn, bàbá wọn lè máa wálé, tí wọn ò wálé rí. Then ó ní àwọn 15 ní bàbá òun bí mi bá ṣe mistake, ó lóun number 14. Tí mi bá ṣe mistake, ẹ má bínú, bá ṣe mistake, ẹ má bínú sí mi, ẹ dákun. Ó lóun ní second to the last born. Ẹ jẹ́ ká gbà bẹ́ẹ̀ lóòótọ́. Bàbá ń sìn àsúnmì pé bàbá rẹ̀ gbé ilẹ̀ Haúsá, kákà fi wé bẹ́ẹ̀. Bàbá wà nílẹ̀ Haúsá láti kékeré tí bàbá ti lọ, bàbá ò wálé mọ́ rárá. Ibẹ̀ bàbá ti níyàwó kìíní, ìyàwó méjìlá sọ dé sí pé bàbá ti ní báyìí o. Torí màmá tọkọ jáde, màmá sọ wípé màmá tòun ní ìyàwó àkọ́fẹ́, màmá ti lè mọ́mọ́ àgbà Yunusa Taliatu ó níyàwó kejì. Then àwọn ọkùnrin tó jáde ń sìn àtòbìnrin tó jáde tí wọ́n ní àwọn lẹ̀mọ́ àlẹ̀gbọ́n lèmọ́mọ́ àgbà Yunusa Taliatu. Obìnrin onítáyé Kẹ́hìndé lòun, ọlọ́kùnrin tó wà lẹ́gbẹ̀ẹ́ òun wípé dòwú òun ni, tí n bá ṣe mistake. Ìṣàfihàn pé tẹ̀gbọ́n-tàbúrò ni wọ́n. Ọkùnrin wa fi ń yé wa wípé òun gangan ni lèmọ́mú àgbà Ògbómọ̀ṣọ́, Lèmọ́mù Yunus Taliat ńlọ́tẹ̀lé lẹ́yìn. Ẹ jẹ́ àgbà bẹ́ẹ̀. Káwá wípé látìgbà tí bàbá wọn ti kúrò l'Ógbómọ̀ṣọ́ látọ̀dọ́, àsúnmì pé látọ̀dọ́ bíi age of 18 years or 20 years, kápẹ́ bàbá wọn ti kúrò l'Ógbómọ̀ṣọ́ títí lọ gbélé Haúsá, bàbá ò wálé mọ́ rárá. Wọ́n fi fẹ́yàwó kínní, wọ́n bímọ rẹpẹtẹ. Wọ́n fi fẹ́yàwó kejì, wọ́n bí wọ́n lẹ̀ rẹpẹtẹ. Then pẹ̀lú education tó lóun ní, pẹ̀lú education tó lóun ní, ṣé ọjọ́ tí ó ṣe convocation PhD tó ní yìí, sọ́jọ́ yẹn gangan ló bẹ̀rẹ̀ ìwé, ló bẹ̀rẹ̀ kéwú? Sọ́jọ́ yẹn gangan ni? So ẹni tó kàwé débi pọ́ gba professor, ṣé làákàyè rẹ̀ ò ní sí? Ṣé làákàyè rẹ̀ kò ní sí rárá láti fi kájẹ̀ báwọn yòókù ọ̀kàwé rárá, òun nìkan ló kàwé, ló ka kéwú? Ṣé làákàyè rẹ̀ ò ní sí wípé bóòlù ẹ̀sìn rọ gbogbo wa jọ síta, tẹ́nìkan kan ò ní máa wálé ọdún nú àwọn èèyàn 15, èèyàn 15, ọmọ 15 tó wá jẹ́ wípé lèmọ́mú àgbà gangan wọn láwọn ọmọ rí inú ẹbí, ìyẹn second to the last.
Àkọ́bí gangan tún wá yọjú sÓgbómọ̀ṣọ́. Gẹ́gẹ́ bá a ṣe ń gbọ́, ó ṣe fídíò jáde, a rí fídíò wọn lÓgbómọ̀ṣọ́ ló ti ṣe. Ó tún yọjú, wọn láwọn ará Kaduna tó jẹ́ original ọmọlé Ayílára, wọn láwọn ní kó wá, ìgbọ́dọ̀ máa Ayílára lòun, wọn ní kò lè débẹ̀. Wọn ló tún wá sÓgbómọ̀ṣọ́ náà, kò lè wọnú ilé lÓgbómọ̀ṣọ́, ṣùgbọ́n ń ṣe fídíò káàkiri. Wọ́n tún reject àkọ́bí. Àkọ́bí yẹn, jẹ́ ká ṣàkíyèsí dáadáa o. Àkọ́bí yẹn gangan, òun lèmi wá lérò wípé ó yẹ kí gbogbo mọ̀lẹ́bí ó dá mọ̀. The first daughter or the first son of the family, òun ló súnmọ́ àwọn bàbá wọn àtàwọn ìyá wọn, òun ló já sojú ẹbí. So ní tí family Ayílára bá fi wá reject páwọn ò dá a mọ̀ rárá, àwọn ò mọ̀ rí, àwọn ò rí rí rárá, kì í sì ran àwọn, kò fẹ́ẹ́ jọ̀ran àwọn, kì í sara àwọn. Àwọn ọmọ inú ẹbí o, àwọn ò rí rí rárá o. Tó bá jẹ́ pé lóòótọ́ bá wà ní kó wọnú ilé àwọn wá, family house gángan, kó wá ayé bàbá rẹ̀, kó wá fi hàn gbogbo ayé ńbẹ̀. Ilé tí bàbá rẹ̀ kọ́ síbẹ̀, kó wá fi hàn gbogbo ayé. Bí bàbá rẹ̀ ò bá kọ́lé, ilẹ̀ tí wọ́n ní ńbẹ̀, kó wá fi hàn gbogbo ayé. Ààyè tẹ́bí ọ̀bá wá kọ́lé tí wọn ò lówó láti ralẹ̀, ààyè tẹ́bí fún wọn, wọ́n máa lò sí nínú káà, kó wá fi hàn gbogbo ayé. Kó má jẹ́ pé àwọn nìkan làwọn ò fojú rí i. Àwọn tó wá sọ débi wípé àwọn tó jọ́mọ ẹrú gan, àwọn tó wá kéwú nulẹ̀ àwọn tí ò lọ mọ́, àwọn tó jẹ́rú tí bàbá àwọn rà, táwọn náà ti ń bímọ tán ń bímọ, àwọn tó jẹ́ àwọn tó wá kéwú lé àwọn tí ò lọ mọ́, táwọn náà ti ń bímọ tán ń bímọ tán ń bímọ, wọ́n ní á ní káà tiwọn. So káà tó bá wá jẹ́ inú káà mẹ́tẹ̀ẹ̀ta pẹ̀lú tójúlówó ọmọ àwọn ọmọ bíbí ilé Ayílára, èyí tó bá wá jẹ́nu mẹ́tẹ̀ẹ̀ta kó wá fi tiẹ̀ hàn. Bí ó bá wá sínú mẹ́tẹ̀ẹ̀ta gan, kó wá fi hàn. Ọmọ yóò lè yọjú. Yunusa, àwọn ní a ti fún un ní ìyẹn Lèmọ́mù àgbà Yunus Taliatu, Lèmọ́mù àgbà Ògbómọ̀ṣọ́, wọ́n ní a ti fún un níbi tí ń gbé nínú ilé ẹbí Ayílára tẹ́lẹ̀ nígbà tí wọn ò tí ì dá mọ̀ wípé kì í sojúlówó ọmọ ọkọ. Ìgbà wọn dá mọ̀ tán pé léyìí sojúlówó àwọn ọmọ ọkọ ni o, wọ́n lé kúrò nínú ilé nì. Ẹ̀gbọ́n tí mo sọ dáadáa o, wọ́n ní àwọn lé e kúrò, kì í ṣe pé kúrò mẹ́, wọ́n lé e. Ẹ mọ̀ tó mọ̀ kí bàbá ní wọ́n lé yàn ọ̀yá tí wọ́n ní sọ fún tẹ́lẹ̀, tí wọ́n kàn dìde wuyà pé yáyáyá, ìmọ̀lẹ́bí ẹ̀ dìde dìde dìde, irú àrífín ńlá wo leléyìí, irú ìyànjẹ wo ńlá wo leléyìí, tá ń sóògùn fún ẹ, bó ló ṣe rìn gan odi àwọn lójú ni, ọ̀yáyá kẹ́lẹ̀ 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 ní táwọn tóun gan òró kan ní tí a ń pè ní pé wọ́n lé èèyàn jáde nu. Wọ́n wàá fi lára balẹ̀ rá sa gbogbo ẹrù ẹ, sa gbogbo ẹrù ẹ, wọn ò ní kàn lójú débi pé kó gbàgbé nǹkan kan kalẹ̀ bí ti kéré jù lábẹ́rẹ́, wọn ò ní jẹ́ kó gbàgbé nǹkan kan. Yá fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ sa gbogbo tó bá sà, sa gbogbo tó bá sà, sa gbogbo tó bá sà kíákíá. Yóò wá sa gbogbo ẹrù ẹ̀ tán pátá. Wọ́n wá bí pé sí ọ̀sẹ́kù, yóò wo gbogbo ẹ pé kò ṣẹ́kù. Sí ọ̀sẹ́kù, a ní kò ṣẹ́kù. Ṣé kò ṣẹ́kù o? Ẹrù rẹ kò ṣẹ́kù nu àwọn agboolé yìí tó ní kò ṣẹ́kù tọ́ ya jáde, wọ́n sìn jáde. Ní tí wọ́n wí pé wọ́n léèyàn jáde kó nu ẹbí nù, ìtumọ̀ ẹ̀ nìyẹn. So nísìnyìí, ẹni tó jẹ́ first born, tó jákọ̀ọ́bí wọn, tó jóbìnrin wọn lábìnrin làkọ́bí, gẹ́gẹ́ bí màmá yẹn ṣe sọ, wọn láwọn ò dá mọ̀ nínú ẹbí Ayílára, wọn ò dá mọ̀ rárá. Then àwọn tó tún wá jáde ń sìn, ọkùnrin àtobìnrin tó jáde ń sìn yìí, tí wọ́n láwọn lẹ̀gbọ́n rẹ̀, pọ́mọ ìyá làwọn, ọmọ bàbá yìí làwọn. Ẹ dákun tó lọ lọ́wọ́ bá, ṣé wọ́n lè dá yẹn náà mọ̀? Bá ṣe lè dá wọn yẹn náà mọ̀, ẹ mọ̀ wá jẹ́ ká tì ánsà rẹ̀, ẹ má jẹ́ ká tì dáhùn rẹ̀. Ní tí mo kọ́kọ́ fẹ́ ká gbé yẹ̀wò ni wípé ẹ̀gbọ́n wọn tó wá yẹn, gẹ́gẹ́ bí mo ti sọ bí fíìmù analysis tó lọ sẹ́mi sọ wípé àwọn tó bá wo fídíò tuntun tí mo bá ń ṣe yìí, tá ń wo fídíò tuntun ṣẹ̀ jáde lọ́wọ́, àìrí pé wọn ìbẹ̀yàn wo fíìmù, ṣùgbọ́n mi máa bẹ̀yàn. Ìdí ni wípé mo máa ń bẹ̀yìn lórúkọ náà bá lórúkọ Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ẹ padà sẹ́yìn, ẹ wo àwọn fíìmù ẹyọ kan tó tẹ̀lé léyìí, tó tún tẹ̀lé, tó tún tẹ̀lé, ẹ wò ó lọ, fíìmù yóò wá yé yín dáadáa wípé ọ̀rọ̀ mi nítumọ̀. Sísẹ̀ntẹ̀lé làwọn fídíò tèmi ń ṣe jáde, gbogbo ẹ̀ ló nítumọ̀ pátápátá, ó sì so mọ́ra wọn ni.
Ibẹ̀ láti wá rí láti gbé yẹ̀wò wípé nǹkan pàtàkì tó tún wá tún yẹ ká tún ṣe àgbéyẹ̀wò ẹ̀ dáadáa, tó yẹ ká yànnà láàrin yẹn dáadáa. Màmá wa tí wọ́n wá tẹ́ náà ni àkọ́bí bàbá àti màmá igun tiẹ̀, ó ní màmá tó níyálé, àwọn àkọ́bí bàbá Yínúsà, ìyẹn lè mọ́mọ́ àgbà Yínúsà Tálíàtù Ògbómọ̀ṣọ́. Ibo wọn ti ṣègbéyàwó màmá yìí? Níbi ìbéèrè tí wọ́n ṣe fóun mo fi ṣe pé àwọn fíìmù tí mo ṣe sẹ́yìn ẹ̀ tí ó bá wò ó, fíìmù tuntun ò lè fi bẹ́ẹ̀ yé dáadáa, yóò sì yé, yóò rò pé yóò bọ̀. Tó bá wá wo àwọn fíìmù tẹ̀yìn, yóò wá rí wípé fíìmù yóò tún wá yé dáadáa. Ẹ rí i pé mi ò parọ́. Mo sì máa ń bẹ̀ yín lórúkọ náà báyìí pé àwọn fíìmù kọ̀ọ̀kan tí mo ti ṣe sẹ́yìn, ẹ̀ tún wò wọ́n tẹ́ bá wo tuntun tán. Ibo ni wọ́n ti ṣègbéyàwó rẹ̀? Ibo ni wọ́n ti tọrọ rẹ̀? True true, tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ọmọ bíbí ilé Ayílára ni, tó jẹ́ pé ọmọ bíbí ilé Ayílára ni original dẹ̀ ni, ọ̀dọ̀ ta ni wọ́n ti tọrọ rẹ̀? Sẹ́yìn pé màmá yẹn ní pé Ògbómọ̀ṣọ́ lòun ti ṣe ìgbéyàwó, ń lọ jẹ́ ká sọ̀rọ̀ débẹ̀. Inú ilé wo ni wọ́n ti ṣègbéyàwó fún un? Bóò ni gbogbo àwọn tó ṣègbéyàwó fún un ni wọn ò ṣe ní tú jáde wípé àmọ́lágbájá nínú ilé yìí, ibẹ̀ ló ti ṣègbéyàwó, àbáwọn ọkọ rẹ̀ gangan, àwọn èèyàn rẹ̀, ọkọ rẹ̀, ó yẹ kí wọ́n jáde pé inú ilé yín láti ṣe ìgbéyàwó fún un. Nínú ilé òun gangan kò tún wá tún túmọ̀ sí pọ́mọ ọkọ ni o, ẹ má ṣe mistake, kò túmọ̀ sí pọ́mọ ọkọ ilé Ayílára ni o. Ẹ rí wípé wọ́n ti sọ nínú ilé yẹn wípé igun mẹ́ta ló wà ń bẹ́ẹ̀. Wọ́n láwọn tó wá kéwú tí ò lọ mọ́, tí wọ́n bímọ bímọ, wọ́n wà ń bẹ̀. Àwọn ẹrú tí wọ́n ò lọ mọ́, tí wọ́n bímọ bímọ, wọ́n wà ń bẹ̀ pẹ̀lú ojúlówó àwọn ọmọ. Kódà wọ́n sọ débi tòkè àgbẹ̀dẹ, ìsàlẹ̀ àgbẹ̀dẹ wọ́n sì pè é ní ilé Ayílára tó wà ń bẹ̀. Wọ́n ní kódà ibẹ̀ làwọn tá à ń wí yìí pọ̀ jù sí, àwọn tó jẹ́ ọmọ àlè, pé Ọlọ́run kó bá wọn yanjú ọ̀rọ̀ ilé yìí, táwọn bá ti lè yanjú ẹ̀ tán, ìgbésẹ̀ ó wáyé lórí gbogbo wọn. Ẹ̀gbọ́n tí wọ́n sọ. Dẹ́yìn tí a bá tún wá wo obìnrin kejì tó tún jáde yìí sìn tó lòun lè gba Lèmọ́mù Yunus Taliat tó ní Táyé Kẹ́hìndé lòun, pẹ̀lú ibi tí èjì obìnrin yẹn dé, ilé ọkọ ni ó wà. Ilé ọkọ ni àǹtí yẹn máa wà. Ibo wọn ti ṣègbéyàwó rẹ̀? Àwọn àwo ló dúró fún un ní dúró bàbá ọkọ? Ṣé kò wá ní dáwọn èèyàn rẹ̀ mọ́ ni? Tó bá jẹ́ pé inú ilé Ayílára náà wọ́n ti sèun náà lóòótọ́, ẹ wá tún gbé yẹ̀wò, igun wo ló belong sí nínú mẹ́tẹ̀ẹ̀ta? Kò mí pé wọ́n àlejò sì náwó papọ̀, torí pé gbogbo wọn inú ẹbí kan náà wọ́n jọ ń gbé, àwọn tó jẹ́rú, àwọn tó jẹ́ tó wá kéwú pẹ̀lú àwọn tó jójúlówó. Kò mí pé wọ́n àlejò sì náwó papọ̀, wọ́n àlejò sí papọ̀, but wọ́n mọ igun tí oníkálukú kọ síra wọn, wọ́n á mọ igun tí wọ́n kọ síra wọn. Kò mí pé ẹ̀jọ́ ọmọlé Ayílára kọjú original. Wọ́n ti ló pín sóríṣi mẹ́ta, àtòkè àgbẹ̀dẹ àti tìsàlẹ̀ àfọ̀n, bí n bá mistake àdúgbò yẹn. Therefore, oyè ẹ̀gbọ́n kejì tó ní Táyé Kẹ́hìndé lòun, ibo náà ti ṣègbéyàwó rẹ̀? Àwọn wo ló dúró fún gẹ́gẹ́ bí bàbá? Ẹ wàá rí yẹn ṣe yìí. So òyì màmá alákọ̀ọ́kọ́ yẹn tó lòun làkọ́ bí wọn ò dá mọ́ ilé Ayílára. Then obìnrin tó tún jáde ní ká Táyé Kẹ́hìndé ní òun, pọ́kùnrin tó wà lẹ́gbẹ̀ẹ́ òun ń sìn ní Ìdòwú tòun. Òun náà ń sin yìí, nọ́mbà tó jẹ́ nínú ẹbí kò sọ bọ̀tọ́ lẹ́gbọ̀n Lèmọ́mù Àgbà Yunus Taliat lu àwọn méjèèjì jẹ́. Ẹ̀wà rí yẹn sìn, ibo wọn ti ṣègbéyàwó tiẹ̀ náà? Gbogbo àwọn kìíní yìí ṣe pàtàkì, ó ṣe kókó. Nísìnyí nínú ilé tẹnulé bàbá yín ni ẹnìkan kan wàá dá yín mọ̀ nínú ibẹ̀. So nínú ogun mẹ́tẹ̀ẹ̀ta tó wà nínú ilé yẹn sìn yìí, ẹ wá lè sọ ìkan pàtó tẹ́ lè wọnú agboolé rẹ̀ lọ. Bóyá lè tàwọn ọmọ ẹrú ni o, bóyá lè tàwọn tó wá kéwú ń bẹ̀ ni o, bóyá nílé àwọn ojúlówó ni o, igun mẹ́ta ló wà ń bẹ̀. Ẹ wá lè wọbẹ̀ lọ straight, kẹ́ ẹ lọ jókòó síbi tó jẹ́ àyè tí bàbá yín bẹ̀. Fídíò làwọn ń rí ń ta. Ó dàbí nǹkan o. Then tó jẹ́ àkọ́bí gangan, tó jẹ́ àkọ́bí pẹ̀lú bí tí wọ́n dàgbà dé yẹn, ká tiẹ̀ wá rò wípé àwọn bàbá ti kú, màmá méjèèjì ti kú, ìyẹn ìyàwó àkọ́kọ́, ìyàwó ẹ̀kejì ti kú, Ṣe bí ẹ̀gbọ́n wọn tọ́jú obìnrin tọ́jú lákọ̀ọ́kọ́ tó fojú hàn yẹn, òun ló yẹ kó dúró fún bàbá bíi bàbá àtìyá fún wọn láti fi ibi tó jẹ́ àyè bàbá tiwọn, bàbá bàbá wọn nínú ẹbí Ayílára, kó fi hàn wọ́n. Igun tí wọ́n bá belong sí, kó sọ ọ́. Bó ṣe gun àwọn tẹrú ni, ó gbé jáde. Bó ṣe gun àwọn tó wá kéwú ni, ó sọ jáde. Bó ṣe gun àwọn tí ó jójúlówó ni, kó lọ fàyè tiẹ̀ hàn. Sẹ́ni pé ọ̀rọ̀ yìí ó gba kọ́nikọ́ni, kọ́nikọ́ni wà ń bẹ̀, kéèyàn fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ fi garùn wò ó wà ń bẹ̀. Àwa rí i wípé ìrìn yìí ń gbà fura tẹ́ pé látòkèrè láti máa júwèé pé ọmọ inú ilé báyìí ni mí, látòkèrè láti máa fi sàtífíkẹ́ẹ̀tì hàn ọmọ inú ilé báyìí ni mí. Kéèyàn lọ bẹ̀ kò lè bàjẹ́ fún yàn títí. Irú obìnrin kejì tó jáde ń sìn yìí tó ní lẹ̀gbọ́n rẹ̀ pupa yìí, ó yẹ kí àwọn tí wọ́n mọ̀ nínú ilé dẹ́ èyí tó tún jẹ́gbọ́n rẹ̀ ọkùnrin, ó yẹ káwọn èèyàn dá mọ̀ nínú ilé. Ọ̀dà mẹ́ta tèmi ti rí báyìí ń sìn yìí ló fi ní kẹ́ subscribe sí channel. Bí bá tó ṣe ń lọ, a máa gbé jáde fún yín pẹ̀lú ògo tọ́lọ́run Ọba títí. Ọlọ́run nípa kò ní fárẹ̀ sí wa, kò ní fi ìyówó jẹ nìkan kan wá. A wà láyé, a wà láyé, a sì wà láyè tó wù wá, láyè tó dáa. A máa gbé jáde fún yín lẹ́yọ kọ̀ọ̀kan. Mo fẹ́ ká wo fídíò yẹn ká tún wò.
Báwo ni ẹ ṣe jẹ́ sí the Grand Chief Imam of Ògbómọ̀ṣọ́ land, Sheikh Dr. Tọ́líat Yunus Olúṣínà Ayélára kejì? Ẹ dákun Ọlọ́run, mo fẹ́ kẹ́ ẹ kàn sọ díẹ̀ fún abẹ́ ti jẹ́ pẹ̀lú wọn.
Alhamdulilayi, adúpẹ́ ní ọdún náà. Èmi ni ẹ̀gbọ́n bàbá ìmáàmù tí wọ́n bí bàbá ìmáàmù tẹ̀lé.
Grand Chief Imam of Ogbomoso land, Ayélára, is my younger brother. Àbúrò mi ni wọ́n jẹ́.
Alhamdulillah. Ẹ rà sà. Ẹ sẹ́ra ẹ dé sà. Ẹ kúrò ní sà. Ẹ rà sà. Ẹ dákun, akọ̀fẹ́ bí léèrè ìbéèrè kan sí ìkejì ní sà. Ìmọ̀ bọ́yá ẹ wà opportune láti bá wa sọ̀rọ̀ díẹ̀ sà. Alhamdulillah. Mo kọ̀ fẹ́ bí léèrè pé ọmọ ìlú ni sà?
Ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ ni.
Alhamdulillah. Nílùú Ògbómọ̀ṣọ́, l'Ògbómọ̀ṣọ́ tóbi, ọmọ inú ilé agboolé òun gangan lẹ́yìn?
Ọmọdé Ayélára ni.
Ilé Ayélára, Allahu Akbar, alhamdulillah. Tí wọ́n rẹ́ bí ní pé dákítọ̀ Ọlọ́run, báwo ni ẹ ti jẹ́ sí the Grand Chief Imam of Ògbómọ̀ṣọ́ land, Sheikh Dr. Tọ́líat Yunus Olúṣínà Ayélára kejì? Ẹ dákítọ̀ Ọlọ́run, mo fẹ́ kẹ́ ẹ kàn sọ díẹ̀ fún abẹ́ ti jẹ́ pẹ̀lú wọn.
Alhamdulilayi, adúpẹ́ ní ọdún náà.
Alhamdulillah.
Èmi ni ẹ̀gbọ́n bàbá ìmáàmù tí wọ́n bí bàbá ìmáàmù tẹ̀lé.
Allahu Akbar, alhamdulillah. Kí ni orúkọ tí ń lọ?
Orúkọ mi ni Tọ́lá Ibrahim Olúṣọlá Ayélára.
Olúṣọlá Ayélára. Allahu Akbar. Àwọn jẹ́ Olúṣínà, ẹ̀yin jẹ́ Olúṣọlá. Alhamdulillah. Ọlọ́run bá wa ṣe dáadáa fún yín. Ọlọ́run bá wa ṣe dáadáa fún yín. Ìbéèrè pọ̀ tá a tún fẹ́ bí yín, but a máa fi èyí lẹ́nu. Ìbéèrè yòókù a máa sọ di ọjọ́ iwájú láìpẹ́. Ẹ dákun Ọlọ́run sọ, Ọlọ́run bá wa ṣe dáadáa fún yín. Jazakallahu khairan. Ẹ̀sìn mẹ́kúrú. Alhamdulillah rabbil alamin. Ẹkún ìwà ẹkún ìsà àìmọ́ wa tó dùn láti rí ẹ̀yin méjèèjì papọ̀. Ẹ̀yin méjèèjì, báwo lẹni jẹ́ sí wọn máa ti sà?
Èmi ìbejì ni mí. And this is my Ìdòwú.
Ìbejì lẹ́yìn ọ̀sìdò yín ní tí wọ́n túmọ̀ sí pé wọ́n jẹ́ àbúrò yín, àbí? Alhamdulillah. Ẹ má bínú, lẹ́ẹ̀kan sí mo ti bí léèrè béèrè kan lẹ́ẹ̀kan tó wá fẹ́ bí léèrè béèrè kan. Ẹ̀yin méjèèjì ní ìsìn, bàbá kan náà, ìyá kan náà ló bí yín ni, àbí bàbá yín lọ papọ̀?
Bàbá kan náà, ìyá kan náà ló bá wa.
Ló bí ẹ̀yin méjèèjì. Alhamdulillah. Ọ̀tọ̀ ẹ̀yin méjèèjì náà káwá kò pọ̀. Àfa ẹjọ́ ni mò ń bẹ̀rẹ̀ sí ìbéèrè sí wa. Báwo ni ẹ ti jẹ́ sí imam? Torí mi fẹ́ kó pẹ́, àwọn ti sọ̀rọ̀ ẹ̀fẹ́ yìí náà sọ.
Ìmáàmù ló tẹ̀lé mi, èmi ní Ìdòwú.
Ẹ̀yin Ìdòwú, òkè, alhamdulillah. So ìmáàmù ló tẹ̀lé ẹ̀yin, so ìmáàmù jẹ́ àbúrò tí resemblance náà pọ̀, ẹjọ́ra yóò bẹ̀ pọ̀. Alhamdulillah, barakallahu fi, alhamdulillah. Ẹ̀kún wọn. Assalamu alaikum, alájà.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ẹ̀rọ mà.
Ẹ ṣeun.
Ẹ kú ọjọ́ mẹ́ta.
Alhamdulillah.
Alhamdulillah. Ṣé dáadáa lè bí wọn?
Alhamdulillah.
Ẹjọ́ bá wa fífi kámẹ́rà kí ayé rí ojú yìí dáadáa. Ẹ dáàbò tó lọ náà, kí ni orúkọ yín mà?
Orúkọ mi Hussainat Taiwo Ìdíàró.
Ti ààrẹ, alhamdulillah. Ọmọ ìlú wo ni?
Ògbómọ̀ṣọ́ ni mí.
Ẹ jẹ́ ọmọ bíbí inú ìlú Ògbómọ̀ṣọ́.
Ọmọ bíbí Ògbómọ̀ṣọ́.
Ògbómọ̀ṣọ́ tóbi. Ẹ dáhùn lọ, ọmọ agboolé wo gangan ni wọn?
Ọmọlé Ayílára ni wá.
Ọmọ ilé Ayílára ìnìyí, alhamdulillah. Mo wá fẹ́ bí léèrè ìbéèrè kékeré kan nígbà tí mo fẹ́ máa dá wa lóhùn.
Okay.
Ẹ dákun lọ, mo fẹ́ bí pé báwo ni ẹ ti jẹ́ sí the Grand Chief Imam of Ògbómọ̀ṣọ́ land, Sheikh Dr. Tọ́lá Yunus Olúṣínà Ayílára kejì. Mo fẹ́ bí pé ẹ dákun lọ, báwo ni ẹ ti jẹ́ sí wọn?
Alhamdulillah, Grand Chief Imam of Ògbómọ̀ṣọ́ land, Ayílára, is my younger brother. Àbúrò mi ni wọ́n jẹ́.
Àbúrò ni wọ́n jẹ́. Ìyá kan náà àbí bàbá ló dà yín pọ̀ wọ́n?
Bàbá ló dà wá pọ̀.
Bàbá kan náà ló bí yín.
Bàbá kan náà.
Alhamdulillah. Ẹ ṣé. Ìbéèrè pọ̀ láti fẹ́ bí, ṣùgbọ́n jẹ́ ká pause it for now. Àwọn ìbéèrè yòókù a máa bí lọ́jọ́ iwájú. Mo rẹ̀ pé tá a bá pè é, ẹ tún máa dá wa lóhùn àbí?
Inshallah.
Alhamdulillah. Ẹ kún ìmọ̀ ẹ̀sìn.
Ah, a kú gbádùn fídíò yìí dáadáa, a kú gbádùn rẹ̀. Rò bí a gbọ́ ohun tí màmá wa yìí tán sọ jáde, a lè gbọ́ ohun tí bọ̀dá wa àbí bàbá wa tí wọ́n sọ jáde wípé ẹ̀gbọ́n Imam Yunus Taliat ó ní àwọn méjèèjì jẹ́. Ṣùgbọ́n nísìnyìí, gbogbo ohun tí ó lè mọ́rọ̀ yìí clear dáadáa, àbí kí wọ́n fi ilé bàbá tí wọ́n hàn nínú ilé yẹn, àyè tó jẹ́ bàbá tí wọ́n gangan àbí bàbá bàbá wọn bẹ̀ wọ́n fi hàn. Tí wọ́n bá fi hàn, fine and good, ló fi máa jẹ́ wípé ẹ̀rí jẹ́ mi nsó nìyẹn. Kí wọ́n tún wá fàyè hàn nínú ilé, kò mí nìkan ọmọ inú ilé original ni wọ́n o. Igun tí wọ́n bá tún wá tò sí, ká wá rí kedere látò mọ ibi tí ọ̀rọ̀ ń lọ gangan. Ṣùgbọ́n gbogbo ọ̀nà táwọn náà wá ń rìn yìí ń gba ìfura, ó ń gba kí àwọn ayé mọ́ doubt ẹ̀ wípé, "Ah, ṣé bẹ́ẹ̀ lọ́mọ inú ilé ni yín? Ẹ lọ inú ilé straight kí wọ́n gbà yín bẹ́ẹ̀." Ah, gbẹ̀yìn bá ti lọ, kò nídìí ẹ lọ bá ẹ̀gbọ́n yín. Ẹ ká ẹ ti wà ń lu, ẹ ti wà ń lu, ẹ wọnú agboolé lọ. Ibi tó jẹ́ sponsor bàbá ti yẹn dúró ń bẹ̀, kó máa ṣe fídíò fún yín bẹ́ẹ̀. Àtàwọn tó jójú lówó, àtàwọn tó jọ́ mẹ́rú, àtàwọn tó akéwú ń bẹ̀, òǹkàlùkù ojú gbogbo wọn ń bẹ̀ bẹ́ẹ̀ hàn bẹ́ẹ̀, òǹkàlùkù rí wípé yes, wọ́n ti fọ́gbà yẹn ga. Ní táwọn wá gangan wọ́n ti ṣe yìí. Ṣùgbọ́n ṣe yìí, ọ̀rọ̀ yìí ọ̀dọ̀ dà bákan bákan. Bó lọmọ 15 tí ò ní jẹ́ ọ̀kan àbí méjì tí wọn ò ní dá a mọ̀ gidi nínú ilé àtàdúgbò rẹ̀. Tọ̀, ó ní mo fẹ́ ká gbé yẹ̀wò. Dẹ́n gbogbo tó wá ń ṣẹlẹ̀ yìí náà, ẹ̀kọ́ ló jẹ́. Ẹ̀kọ́ ló jẹ́ fún gbogbo wa o. Ẹ̀kọ́ ló jẹ́ fèmí, ẹ̀kọ́ ló jẹ́ fẹ́yin. Àwọn nǹkan míì ń bẹ tó jẹ́ pé ilé bàbá ló ti yẹ ká lọ ṣe é. Ilé bàbá èèyàn lèyàn ó ti lọ ṣe é. Kódà bí bàbá ò ní kọ́bọ̀, bí ò ní ₦1, bí ò ní ₦2, ó sá lè èèyàn. Ibẹ̀ lẹ́ẹ̀tì lọ ṣe. Irú màmá wa tọ̀hún yẹn náà, màmá wa tọ́jà kọ́ bí yẹn náà ń sìn yìí, ìgbéyàwó ni gbogbo tí wọ́n ó ṣe ni inú ilé Ayílára tó jẹ́ lé bàbá tí wọ́n pè tẹ́lẹ̀ ọmọ ojúlówó làwọn. Àwọn ojúlówó ìgẹ̀ ní ọba wọn ṣe gbogbo ẹ̀, tí wọ́n sì gbóǹdó pójúlówó ọmọ ọkọ ni wọ́n níbẹ̀. Tí alákọ̀ọ́kọ́ ṣe yẹn, tí kejì ṣe yẹn, tí kẹta ṣe yẹn, kódà báwọn yòókù ọ̀bá ṣe é, táwọn yòókù lórí ọ̀fẹ́ àti wọ ìlú Ògbómọ̀ṣọ́ yìí rárá. Àti pé ibi táyé lajú dé yẹn gbọ́dọ̀ wáyé lẹ́yọ kọ̀ọ̀kan. Yẹn gbọ́dọ̀ gbàgbé lé. Bẹ́yìn Yorùbá náà lè máa ń pa lóye, bàbá náà lè máa ń pa lóye pé ọmọ tọkọ̀ tí ò wálé ó sọ àpòyà kọ́ ni. Ẹni tọkọ̀ tí ò lọlé bàbá rẹ̀, àpòyà ló so kọ́. Ń ló ń ṣẹlẹ̀ yìí, ń ló ń ṣẹlẹ̀ yìí. Àbí k'Ọlọ́run kó fi ìdí òtítọ́ kó fi múlẹ̀. Ṣùgbọ́n gbogbo bọ́rọ̀ sí wa ń lọ yìí náà ń sìn yìí, bàbá wọn tí wọ́n ń pè ní Tọ́líàtì yìí, Ọlọ́run kó yọ fọ̀run kẹ́ wọn tí wọ́n bá ti kú, tí wọ́n bá sì ń bẹ láyé, wọn ó gbé bàbá jáde. Kí bàbá wa ṣe ẹ̀tọ́ lórí wọn, tàbí bàbá tún wá jẹ́ pé wọ́n yẹ bàbá wà láyé, bàbá bàbá kún fi sàárè bàbá bàbá hàn bẹ́ẹ̀ náà, sàárè bàbá tí wọ́n náà kún fi hàn. Kún fi hàn bẹ́ẹ̀ náà. Then gbogbo àwọn tó jẹ́gbọ́n bàbá wọn, àbúrò bàbá wọn, ọ̀rẹ́ bàbá wọn, kí wọ́n kó ogun wọn lọ bẹ̀ẹ́, kó kálukú sọ tí bó ṣe jẹ́ fún wọn náà. Ọ̀rọ̀ yìí wá di wípé ẹni a ní ó ṣe tó, tó lóun ò ṣe, ìwà ń ṣe tó, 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 tó wá dúró mọ́.
Gbogbo ètò wa ń ṣe ń sìn kò wá tí ì sí ìtẹ̀mí rí tó mọ́gbọ́n dání ń bẹ̀ dáadáa tó fìdí ọ̀rọ̀ múlẹ̀. Èmi ò tí ì rí o, ẹ má jẹ́ ká tanra wa o. Èmi ò tí ì rí, èmi ò tí ì rí. Inú ilé Ayélára gangan ni kó ti lọ claim lẹ̀ ńbẹ̀ yẹn. Ibẹ̀ gangan ni kí wọ́n lọ. Tí wọ́n bá ti rí claim, ó ti tán, fine and good.